Lailatul Qadri là ń ṣe nísìnyí ni àbí Lailatul Carnival? À ń ṣe Lailatul Qadri, à ń pe olórin. À ń ṣe Lailatul Qadri, à ń mú aṣọ. À ń ṣe Lailatul Qadri, à ń tòsí obìnrin ń bẹ̀.
À ń pín award.
À ń pín award. Ẹ dákun, àwọn màláìka tá à ń retí, màláìka lóru abiyì àbí tó ń bọ̀, tó bá bá wa ń bi tá a ti ń ṣe gbogbo ranù yín kọ́, torí ranù ni mo rí sí. Àwọn yásàtàrù sùúrù oníwàásí àgbáyé, ẹ̀rí òótọ́ lẹ̀ ẹ̀ bá àwọn èèyàn sọ òótọ́ ọ̀rọ̀ mọ́ nígbà tẹ́yìn náà ti ń ṣe, tẹ́yìn náà ti ń pín award níbi òru Lailatul Qadri tá a pè ní òru abiyì. Ẹ yé tàn wá jẹ mọ́, ẹ jẹ́ ká kúkú gbà wípé òru ìfẹ́ ara yín ló kù tẹ́ ń ṣe. Àwọn bàbá wa náà sì ń wò torí wọn ò fẹ́ gba ìsọlẹ́nu. Àwọn oníwàásí ò ṣe wáàsí lọ síbẹ̀ mọ́, àwọn yẹ́sàtàrò ò ṣe wáàsí lọ síbẹ̀ mọ́, àwọn àmì Ọlọ́run ò ṣe wáàsí lọ síbẹ̀ mọ́, àwọn bàbá wa Faruku Oníkìjìpá ò ṣe wáàsí lọ síbẹ̀ mọ́, àwọn bàbá wa ìmáàmù sì ń wò.
Wọ́n sì ń bẹ̀sìn jẹ́.
Ẹ̀sìn ń bà á jẹ́, àfọwọ́lẹ́rán àfẹ́ sọ̀rọ̀ mọ́. Àwọn kàlífà Kọ́dìrì Ìṣọ̀lá Ọlọ́run ṣẹ̀yẹ ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ mọ́ nípa Lailatul Qadri. Àwọn bàbá wa ṣé òṣùgà tí ẹ̀ ń gbìyànjú gbogbo Lailatul Qadri tó bá ti ń pín award, tó ń yan ṣíàmánu, tó ń ṣe nǹkan kan tẹ́ ẹ̀ ń pè léré, Lailatul kówó mìíní. Ìfẹ́ ayé, owó tá a fẹ́ rí, kò sí ẹ̀sìn gidi mọ́. Àti ṣọ́ọ̀ṣì 419, ẹ máa fìfẹ́ ọkàn ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, ṣùgbọ́n ẹ̀ lè tán gbogbo èèyàn. Lailatul Qadri là ń pe eléré, à ń pe Ṣẹ̀fíù Àlàó, à ń pe Èrè Àsálàtù, à ń pe Aláyọ̀ Melody Singer níbi Lailatul Qadri. Awájú di aago 2, àtúwá ń pè award. Ẹ̀yin nu ọlọ́nà báwa kí ló mùsùlùmí gbogbo lẹ Yorùbá, ẹ wí tiyín ká mọ̀ pé ẹ wí tiyín, ẹ ń fọ́ ẹ̀sìn lójú. Lailatul Qadri tẹ́ ń ṣe nísìn, Lailatul kówó mi ni o, Lailatul Carnival, Lailatul Jamboree. Èyí ọ̀rọ̀ àmọ̀ràn.
Ẹ jẹ́ ká rántí pé.